Ọmọ aráyé, ẹ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ẹ tún kú lélẹ̀kan sí i láti kóòtù Òṣogbo. Ìtòhùn mi kí n kọ́ fi bẹ̀rẹ̀ ní ọ̀sán yìí ojú pé ọ̀rẹ́ mi lèmi retí pé bóyá á tiẹ̀ wá sọ̀rọ̀ ọ̀rẹ́ mi àtùpà. Àbí nígbà táwọn lọ́ọ̀yà tí wọ́n kọ̀ tí wọn ò lè defend Adédoyin ju pé kọ́kọ́ máa plead plead lọ. Èmi rò pé bóyá ṣe ni àtùpà máa jáde tó máa tó ní tiẹ̀ rí, àbí ó dà pé ó wá, ó dà pé òun owó yìí o bá gbé sí. Ṣé tuntun lélẹ́yìí? Ṣé tèmi rè tèmi kọ́ yìí? Mi rò pàtùpà wá kò dájú. Bóyá ní kò mi ò rò bá ń play tèmi náà, ẹgbẹ́ tèmi sí i ká wò bóyá mi ò ra túpà mọ́ o. Àbí látijọ́ ìyá ni kò sọ̀rọ̀ mọ́, kí ni ká ló ṣẹlẹ̀? Torí gbogbo fọ́ọ̀mù ẹ̀ látijọ́ ìfún wa ni pé ibi tó ti ń gbá Adédoyin wá ẹ, ibi tó Adédoyin ti ń wá yẹn ni ó bá gbé sí ibẹ̀ yẹn, bóyá máa rí, torí ẹnu ọ̀nà ló máa ń dúró sí. Ó máa dúró sẹ́nu ọ̀nà, máa á fẹ́ wo paymaster ẹ̀. Ẹbí ẹrẹ́ni tó ń bẹ̀bẹ̀ lánàá, gbogbo àwọn tí wọ́n jẹ lábẹ́ Adédoyin, gbogbo wọn àtàtùpà àti ìyá tó ń bẹ̀bẹ̀ lánàá, àbúrò ẹ̀ tó ń bẹ̀bẹ̀, gbogbo àwọn tó ń jẹ lábẹ́ Adédoyin nìyẹn. Gbọ́dọ̀ ti wà ní dágbá tó wà yìí, kò sí owó ọ̀fẹ́ mọ́. Kódà mo tiẹ̀ tún gbọ́ information lánàá pé shopping mall ẹ̀ tó wà nínú yunifásitì tó kọ́, wọ́n ní shopping mall yẹn jóná lánàá. Ó dùn mí pé àrí fídíò ẹ̀ bàbá gbé síta. Adédoyin lẹ́rí tó ń ṣe tó ń fọ́nà ọwọ́ sókè. Ẹ̀mí ò ra túpà ń bí o, àtùpà ò wà kóòtù o. Fídíò tèmi wò, èmi ò ra túpà o. Àbí bó wá ni? Ṣé ẹyẹlé bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó yẹrí ni? Àtùpà dúró dópin o. Orin kan ní mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Ó yẹ kó dúró dópin náà. Ẹ̀wọ̀n ló ń bú gbogbo wa, àwa tó ń bú gbà yẹn pé irọ́ là ń pa, ká get out, ọlọ́pàá sì máa pa gbogbo wa, kinní kan kinní kan. Àwa rèé o, last man standing. Agbára Ọlọ́run. Mo fẹ́ fún yín ní information pé oṣù kan lénìí, lágbára Ọlọ́run, màmá máa communicate ìjọ tí ọjọ́ ìdájọ́ máa jẹ́. Ó pẹ́ jù in a month time. Wọ́n ti communicate àwọn lawyers, wọ́n dẹ̀ ti jẹ́ kán mọ̀ pé ó pẹ́ jù o, in a month time àwọn á fún wọn ní date tí wọ́n máa dájọ́ tó máa jẹ́jọ́ judgement. As soon as tí n bá ti gbọ́jọ́ judgement yẹn, trust me now, a máa gbé wá lẹ́sẹ̀kẹsẹ̀, a máa wá sọ fún yín. A lè sọ, a lè rẹ́ni tó ń wò mí for the first time lénìí tí wọn ò wo fídíò tá a ṣe láàárọ̀ yìí. Ó lẹ́tìkẹ́ o, ẹ padà lọ wò ó. Ìbànújẹ́ tó tóbi ni ó wà ní camp àwọn Adédoyin lọ́wọ́lọ́wọ́ yìí. Ntẹ́mi rò láàárọ̀ yìí, my spirit was very high láàárọ̀ ìgbà tí kóòtù ṣẹlẹ̀, because my thought was that àwọn arábí ti ready fully láti defend Adédoyin àti láti sọ Gbogbo ẹ̀sùn 18 yẹn láti sọ́dirọ́ mọ́ kóòtù lọ́wọ́. That was my own thought, but to my dismay ni mo gbọ́ pé just five paragraphs ní defence táwọn kọ against the 18 count charges. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tẹ́ ẹ wo fídíò àárọ̀ yìí, kí lẹ́yìn rí tó ṣẹlẹ̀? Ẹ rí pé àwọn lọ́ọ̀yà Adédoyin, ẹ rí pé wọ́n acknowledge bàbá Fálànà. At the end of the day, wọ́n kan sára sí pé ọkùnrin lọkùnrin lóòótọ́, ó competent, ó kájú ẹ̀, ó kójú òṣùwọ̀n. Bàbá yẹn nìkan ó fèsì SAN mẹ́rin lórí case. Bí mo ṣe ń wo yìí, Adédoyin ti lulẹ̀ o. Mo yọ sọ fún yín ni, ẹ má sọ fún yàn o. Pẹ̀lú bí mi ṣe ń wo case yìí, mo padà lọlé nígbà tá a parí ìtàárọ̀ yìí yẹn. Mo rò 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 pé ṣé máa yìí ní escape route ṣá? Mo wo wájú, mo wẹ̀yìn, mi ò rí. Àwọn lọ́ọ̀yà ẹ̀ sọ̀rọ̀ kan láàárọ̀ yìí tẹ́ ẹ bá gbọ́, wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ tí bàbá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ọmọ ṣẹ̀, ẹ má yàrú ẹ̀ lára bàbá o. Definitely these people has accepted wípé Timothy ò fọwọ́ rọrí kú nínú statement wọn tó sọ yẹn, wípé ẹ̀ṣẹ̀ tí ọmọ ṣẹ̀, ẹ má yàrú ẹ̀ lára bàbá. Definitely they knew that really someone killed Timothy. That is the implication. Fortunately, lọ́ọ̀yà làwọn náà. Lọ́ọ̀yà tèmi, èmi ò lọ law school ni, èmi náà mọ̀ law. I have romance with law. Tẹ́ ẹ bá rí a celebrated lawyer, warder tó ṣiṣẹ́ ní yard, tó ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n gan, tó mọ ohun tó ń ṣe, tó dẹ̀ kọ́ ọmọ lọ sí court, ẹ bẹ̀rù ẹ̀, torí lọ́ọ̀yà tó máa gbérú ẹni bẹ́ẹ̀ ṣubú àṣìṣe. Irú wọn máa ń mọ òfin tó dè wọ́n àti tó tú wọn. Tí n bá jẹ́ lọ́ọ̀yà Adédoyin ni abẹ̀sẹ̀ lọ́ọ̀yà Timothy, statement wípé kí wọ́n má yarú ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ ọmọ lára bàbá, statement yẹn túmọ̀ sí pé they themselves were convinced, they knew it wípé Timothy kò fọwọ́ rọrí kú. They knew it wípé there was one hanky panky níbi ikú ẹ̀ yẹn. They knew it wípé èyí táwọn sọ látijọ́ yìí, àwọn kan sọ bóyá àwọn lè gbé ẹjọ́ yẹn ṣubú ni. According to ohun tó sọ yẹn, for them to have uttered such statement pé ẹ má yẹ ẹ̀ṣẹ̀, so now what they are telling us now is that ọmọ Adédoyin ló ṣe nǹkan yẹn, kì í ṣe Adédoyin fún rẹ̀. That is what they are trying to tell us. And aside from that, fúnra wọn náà ní kí wọ́n close case lẹ́nìí ní last àjọdẹ, bóyá two three adjournment ago. Fúnra wọn náà sọ pé kán close case, wípé àwọn ń bọ̀ pẹ̀lú kí náà máa ń pè nínú òfin, written addresses, páwọn àwọn ń bọ̀ wá address court. But to my dismay, there wasn't any address today. There was nothing to address about. Yóò rí unless wọ́n kàn commit ordinary fallacious statement ni, "Please, I hereby say my client is not guilty." Gbogbo àwọn nǹkan blasphemy yẹn náà kàn lèmi kàn rí tán kàn sọ. No any evidence to prove, no concrete argument, nothing to write home about. So definitely n tí mò ń rò tẹ́lẹ̀ wípé ó ṣẹlẹ̀ sàdédọ́yìn, wípé wọ́n kàn, àwọn lọ́ọ̀yà yẹn ń try fún ni, because one, they see the man as a public figure; two, as a lawyer, as a competent and qualified lawyer, as a SAN. They were using their power, their brain, their experience láti wò pé bóyá ọ̀nà àbáyọ tún lè wà. That was my thought pé wọ́n, because they knew the truth right from the outset. Èyí tí wọ́n display lẹ́ni ti fi hàn wá pé kò sure, wọ́n mọ nǹkan ṣe. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́yìn tí program parí, tí everybody jáde court, wọ́n interview bàbá Fálànà lọ́wọ́, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn.
Mo fẹ́ ká lọ wo fídíò yẹn, ẹ wàá rí lọ́ọ̀yà Adédoyin bó ṣe wá kí bàbá Fálànà. Normal normal, lọ́ọ̀yà lè kíra wọn normal, but kíkí tó kí wọn yẹn, kíkí pé mo gbà fọ́gàá mi, ò ní kíkí yẹn. Ení nìyẹn. Ever before kan tó parí case, ẹ rí i pé kan náà lọ́ọ̀yà Adédoyin ó acknowledge bàbá Fálànà wípé, "Ah, mo gbé fọkùnrin." Òun náà wá padà láhùn pé ìbànújẹ́ ló jẹ́ fún òun náà fúnra òun. Image yẹn lẹ̀ ń wò yẹn o. Bá repeat ẹ̀, bá repeat ibẹ̀ yẹn. Lọ́ọ̀yà Adédoyin ó lọ ní ó padà wá sẹ́yìn, ó wá kí bàbá Fálànà pé ó gbọ́, ẹ máa bó ṣe wọ́n yẹ, ó kí pẹ̀lú courtesy. That is KK Ẹlẹ́ja for you. He knows wípé, ah ah, ọ̀gá ni mú ọ̀gá, ọ̀gá ni master. Then Yusuf fúnra rẹ̀ tún sọ pé, ah, ó ní mo gbà fún Fálànà, ọkùnrin mẹ́jọ ni. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ó ló bòun náà nú jẹ́ wípé innocent soul wọ́n gbà sọ sí lọ sí hòtẹ́ẹ̀lì yẹn, killing of innocent soul. Definitely these people knows the truth. Every one of them knows the truth. And kíní kan ni, kò sí lọ́ọ̀yà tí ò kì í mọ̀ tọrọ. That is why we call them versatile lawyer. Wọ́n ń wọ́nà àbáyọ. Lọ́ọ̀yà á bí olè léèrè pé, "Is it true you rob?" Bẹ́ẹ̀ ni. "And you were caught at the scene of the crime?" "Yes, sir." N tó kù fún lọ́ọ̀yà yẹn ni kó gba gbogbo nǹkan ẹ̀sùn tọ́lọ́pàá fi kàn yẹn, kó lọ study ẹ̀. Á lọ study ẹ̀, á máa wá wo bo ni loopholes wà nínú case yẹn, nínú statement ọkọ yẹn. Loopholes yẹn lòun máa fẹ́ grab, ló máa fẹ́ fẹ̀ lójú, ló máa fẹ́ sọ̀dọ̀ dídí. But unfortunately for them, Barrister Falana, we were very lucky to have hired that man. We are very lucky for that man to have said yes to the offer, despite the fact pé wọ́n gbà kankan, torí pé gbogbo ẹnu ni mo fi sọ, it will take people like Falana to win such case. Ṣé mo yẹ àwọn fan, àwọn SANs tí máa yẹn face lẹ́nìí ní lọ́ọ̀yà míì tún wá tó tún jẹ́ SAN, owó wà ń bẹ̀ tán máa fi gba lọ́ọ̀yà. Tó bá lọ jẹ́ pé lọ́ọ̀yà kan tí ò qualify kan tàbí tí ò measure standard wọn, ó la pèsè case yìí ni, kí lẹ rò pé ìbá ṣẹlẹ̀? That is why we thank everybody to participate. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó tá a fi pé bàbá Fálànà àti adúpẹ́ lọ́wọ́ bàbá Fálànà specially tí wọ́n involve, tí wọ́n dẹ̀ tún sọ pé gbogbo owó tẹ́ ẹ dá yẹn, mi ò ní interest sí. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Oríyọmí Hamzat táwọn náà ṣe agbátẹrù owó yẹn gbígbà, tí wọ́n dẹ̀ jẹ́ kí case di celebrated case and accepted case the whole world. Mo mọ̀ pé dúdùn lọ́sàn máa so. Ẹ jẹ́ gbọ́rọ̀ bọ́rọ̀ yẹn ṣe jẹ́ gan lẹ́nu bàbá Fálànà. Mo ń padà bọ̀.
Ibo orígun wo la fi ẹjọ́ náà, ìgbẹ́jọ́ náà sí lénìí?
Lónìí, àwọn lọ́ọ̀yà àwọn tá a pè lẹ́jọ́, wọ́n ń bẹ adájọ́ àgbà, wọ́n fagilé gbogbo nǹkan tí mo ṣe nínú ẹjọ́ yìí nílé ẹjọ́ yìí, nítorí pé àwọn sọ pé Attorney General Ọ̀ṣun State wọn ò gbéṣẹ́ fún mi. Wọ́n nítorí pé mi ò múwèé wá sílé ẹjọ́, lẹ́tà tí Attorney General kọ sí mi. Mo dẹ̀ fi yé ilé ẹjọ́ lónìí pé òfin ò sọ pé kí n mú lẹ́tà wá. Nígbà lọ́ọ̀yà bá délé ẹjọ́ pé òun ní ẹ̀tọ́, òun ní àṣẹ látọ̀dọ̀ Attorney General, kò sẹ́ni tó lè bí nǹkan tá a sọ fúnlẹ̀ ẹjọ́ ni. Adájọ́ ní àwọn máa sọ tẹnu wọn lórí ọ̀rọ̀ táwọn ará bí gbé wá sílé ẹjọ́ ńgbà tí àwọn bá fẹ́ dájọ́ yìí.
Ńgbà tá a ṣe yẹn tán, àwọn lọ́ọ̀yà gbogbo àwọn tá a pè lẹ́jọ́, wọ́n ń bẹ adájọ́ pé kó fi àwọn yẹn wọ́n lẹ̀ pé wọ́n ò ṣẹ̀ lábẹ́ òfin. Àwa dẹ̀ sọ fún adájọ́ lónìí pé gbogbo àwọn tá a pè lẹ́jọ́ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ kàn wọ́n, nítorí pé Adégòkè ó wọ hòtẹ́ẹ̀lì ibi tá à ń pè nílé ìtura, òkú rẹ̀ ló gbé jáde. Wàá tán bẹ̀, wọ́n tún gbé òkú rẹ̀.
Àwọn ọmọ NBA bí ìlànà. Now this is a rubbish center they are building. Please go and contribute. Àwọn NBA náà ṣe. God bless you. Incidentally, they are naming it after me.
Oh, wonderful. Then I must contribute. So àwa náà sọ fún ilé ẹjọ́ pé a ti fẹ̀sùn kàn wọ́n, a dẹ̀ ti rojọ́ kàn wọ́n, nítorí náà adájọ́ kan dájọ́ bí òfin ti ń fẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ lónìí, adájọ́ wa fi yé wa pé àwọn á sọ ìgbà tán máa da ẹjọ́ yìí, pé ṣùgbọ́n kò ní ju oṣù kan látòní lọ.
Ẹ ṣe, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Fẹ́mi Fálànà lórúkọ mi.
Ẹ ṣé.
Ẹ ṣé, olóòtú.
Yes. Ẹ wo, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà. Wọ́n ti bá wa sọ ọ̀rọ̀ báyìí lórí ìgbẹ́jọ́ tí ó wáyé lénìí lórí ikú tí ó pa Timothy Adégòkè tí ó kú sílé ìtura Dókítà Ramani Adédọ̀yìn ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021. Adájọ́ àgbà Adépèlé Òjó ti sọ fún ilé-ẹjọ́ lónìí pé òun yóò mú ọjọ́ láàrin oṣù kan, òun ó mú ọjọ́ tí wọ́n ó ṣe ìdájọ́ lórí ikú tó pa Timothy Adégòkè.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò ìṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television ní kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojú lọ́nà.
Ẹ káàbọ̀ padà. Nínú ọ̀rọ̀ tí bàbá Fálànà sọ, mo rí nǹkan méjì mú dání bẹ̀. Ǹjẹ́ mo reason tí wọ́n fi fẹ́ kí wọ́n cancel wíwá Fálànà nínú case? Tí kóòtù ò bá gba bàbá Fálànà wọlé wípé ó jẹ́ kan nínú àwọn agbẹjọ́rò, gbogbo 18 count charges yẹn wá cancel ẹ̀, torí ẹ̀ tó jẹ́ alien sí court lẹ́ni tó gbé wá ló máa jẹ́ yẹn. That is the last weapon tí wọ́n nílé ní tán fẹ́ lò, òun náà lò yẹn. Tó bá jẹ́ pé màmá náà gọrẹ fún wọn pé lóòótọ́ ni Fálànà ò ní fiat ẹ̀, lóòótọ́ ni ò ní right láti dúró ń bí, wọ́n á cancel gbogbo ẹ̀sùn 18 tí bàbá yẹn gbé wá. And that was the reason tí wọ́n fi ń ta sí bàbá yẹn náà, fi ń pariwo fiat yẹn láti February náà ṣe ń pariwo fiat, even láti last year, because 18 count charges yẹn, ah, bọ́ǹbù ńlá tó tóbi ló jẹ́ fún wọn.
Bàbá yẹn dẹ̀ carefully, he carefully selected those counts, those count charges. Then he generated all those counts, those count charges from the rightful source tí wọn ò lè ever dispute, because those count charges emanated from the fact, the truth táwọn èèyàn wá sọ ní court. Inú ẹjọ́ tó ń rò ní court ni bàbá yẹn ti fa 18 count charges yọ. For you to know how versatile that man is. So for the fact pẹjọ́ tí wọ́n ti rò tẹ́lẹ̀ ni wọ́n ti fa àwọn fact yẹn yọ yẹn, ta ló fẹ́ tó wá sọ pé rọ́ ni? That is why tí wọ́n fi rí ẹlẹ́rìí kankan yọjú, because ẹlẹ́rìí tán gbọ́kànlé, àwọn ẹlẹ́rìí yẹn náà wà náà tí wọ́n sọ àwọn fact yẹn táwọn tí wọ́n fi fa òdodo yọnú ẹ̀ tó fi fẹ̀sùn míì yọ. Ṣẹ́ni tó sọ pé bẹ́ẹ̀ ni, ṣé kó wá tún sọ kóòtù pé bẹ́ẹ̀ kọ́ mọ́ ni àbí báwo? Èyí tábúrò Timothy tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ gbàrà, the first person tó kọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí nígbà tí witness tí wọ́n bẹ̀rẹ̀ cross examination ní Òṣogbo, the first person tó kọ́ sọ̀rọ̀, I was there, àbúrò Timothy ni èyí tó lọ serve. Àbúrò ẹ̀ ló kọ́ sọ̀rọ̀. Àbúrò ẹ̀ náà ló jẹ́ kán mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀. Òun ló lọ police station, òun ló wẹ̀gbọ́n ẹ̀ lọ sí school táwọn yẹn ní àwọn ò rí. Òun ló lọ police station, òun lòun àtàwọn ọlọ́pàá náà jọ wá Adéṣọlá lọ sọ́tẹ́ẹ̀lì. Sọ ọmọbìnrin yẹn, ọ̀rọ̀ tó sọ court, wọ́n mú nínú ẹ̀, ó wà nù 18 count charges yẹn. Ọ̀rọ̀ tọ́lọ́pàá wá sọ fún rẹ̀, ẹni tó jẹ́ agbẹjọ́rò ọlọ́pàá, ẹni tó jẹ́ witness tọ́lọ́pàá tó produce, ọ̀rọ̀ tó sọ ó wà ní 18 count charges yẹn. The same ọlọ́pàá tó ń retí kó wá jẹ́rìí tí yóò yọjú dọ̀là, ó wà ní 18 count charges. Èyí tí Chief Namagbali sọ, ó wà ní 18 count charges. Èyí tí manager tó wà ní duty ìjọ yẹn sọ, ó wà ní 18 count charges. Parípakú ẹ̀ bá kú ẹ̀ gan, ó wà ní Tádéṣọlá náà sọ. Gbogbo àwọn witnesses tán pé yìí, òun làwọn bàbá yẹn lóró papọ̀ ni wọ́n ti yọ 18 count charges yẹn. And they knew it wípé tí kóòtù bá lè gba ìdúró bàbá Fálànà wọlé wípé authentic lawyer nínú case yìí, those 18 count charges will be valid against Adédoyin, of which the ones tí wọ́n gbé wá látàbújá, kò sí jìyà kankan nù yẹn. Ìtàn ọlọ́pàá gbé wá látàbújá, kò bí ọmọdé méjì ṣeré ni. If they don't discharge him and acquitted, tó bá find them guilty, paríparí ẹ̀wọ̀n 7 years ni, ó dẹ̀ wà bailable, then wọ́n lè fún fine. But 18 count charges yìí, nínú gbogbo 18 yẹn, murder ló top jù, of which there was no single murder nínú nǹkan táwọn ọlọ́pàá gbé wá against Adédoyin. But eléyìí sìn, wọ́n institute case tó against ẹ̀ wípé he committed murder with some people, and that was why they thought the last resort, the last weapon táwọn lè lò was kí wọ́n proof dídúró bàbá Fálànà ní kóòtù lẹ́nìí as an authentic, as a non-authentic rather, pé kò jẹ́ new. Ká ní wọ́n succeed lẹ́nìí ni, gbogbo 18 count charges yẹn, wọ́n kàn sọ pé kán gbé dànù, torí pé ẹni tó wá fi sùn wọ́n, ẹni tó wá fi kàn wọ́n, ẹni tí òun ṣe ara àwọn tí wọ́n jẹ́ defence prosecuting counsel ni. But unfortunately for them, màmá wà pẹ̀lú IQ ẹ̀. And don't blame those lawyers. Don't forget they were specially trained. They were SAN. Kéèyàn tó gba SAN, àwọn náà wò pé let us use last minute trial. Ẹ mọ̀ bóyá weapon tán gbọ́kànlé gan nìyẹn, wípé tó bá dijọ́ yẹn, àwọn máa tákù Fálànà, authenticity ẹ̀, wọ́n á prove ẹ̀ to be null and void. But unfortunately, kò rí bẹ́ẹ̀ fún wọn lénìí. Tẹ́ bá wò, ẹ́ rí pé wọn ò rí nǹkan kan sọ, àwáwí náà kàn sọ lénìí.
Ẹ jẹ́ àdọ̀dọ̀ Ràbílà Làwà ká gbọ́ bọ́hùn ṣe rí ní tóun náà ń búbọ̀.
Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, a kí yín káàbọ̀ sí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, the state capital, state of the living spring. Orúkọ tèmi ni Moríire Rẹ̀bílà Lawal tí mò ń jábọ̀ fún ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV tá a mọ̀ sí BGI TV. Ẹ máa sọ pé ẹ tún rí wa bẹ́ẹ̀ ni. Ìjókòó tó wáyé lórí ẹjọ́ tó wà ní ìlú Òṣogbo ní State High Court Room 1 lórí ẹjọ́ ikú òjijì tó pa Timothy Adégòkè sí Hilton Honors and Hotel nínú Ilé Ifẹ̀, tẹ́ni tó nílẹ̀ jẹ́ Dr. Ramon Adédoyin. Òun náà sún proceedings ẹ̀ sí òní tó jẹ́ 27th of April 2023. Adé court lóòótọ́, a retí àwọn tó yẹ kán gbé dé, ìyẹn Rahman Adédoyin, Madali Chiefuna, Adéṣọlá Oyèníyì Lawrence, àwọn méje bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń wá sí court. Ẹ má bínú pé orúkọ wọn ò pé bí mo ṣe dárúkọ wọn, ṣùgbọ́n gbogbo wọn pátá náà kó dé. Kó tó kó wọn dé, aago 9 kó tó lù lẹ́ẹ̀kan ti kó wọn dé, ṣùgbọ́n a ò rí wọn. Àfìgbà tí aago 10 ń lọ lù látòrí wọn tán kó wọn dé. Kó tó di pé wọ́n wá kó wọn dé, a bá Bàbá Fẹ́mi Fálànà pàdé, àgbà nínú àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. A bá wọn ní court, wọ́n wọlé dé, inú wa dùn, ara wa yá. Ṣàdédé la bá rí àwọn tó máa ń da àwọn akọ̀ròyìn láàmú tó ń sọ wípé ẹjọ́ àwọn oníròyìn lórí ẹjọ́ yìí ó pọ̀ jù. Ohun tí wọn ò sọ ní court òun là ń fún ẹ̀yin aráàlú àtẹ̀yin olólùfẹ́ ètò àti ẹjọ́ tó ń lọ lọ́wọ́ nípa ikú òjijì tó pa Timothy Adégòkè. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ nífẹ̀ẹ́ sí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ yìí, a ò ní bá ikú òjijì pàdé lórí ìrìn àjò wa tàbí ní gbogbo ibi tá a bá ń lọ. Ṣùgbọ́n ẹni tí náà bá dùn sírú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ sí ìdílé Adégòkè, kóun náà máa ṣe bó ṣe ń ṣe lọ. A ní ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe nílé ẹjọ́ lénìí, ṣùgbọ́n wọn ò fún wa láyè. A gbìyànjú, a ṣe ìta lè ṣe. Gẹ́gẹ́ bó ṣe wá gbé ọkọ̀ dé láti correctional center tó wà nínú Iléṣà tí Rahman Adédoyin àtàwọn yòókù wọ́n jẹ́ defendant. A ò pè wọ́n ní àwọn tó wà guilty lórí ẹjọ́ yìí, but they are defendants because a ò láṣẹ láti sọ pé wọ́n guilty or not, àfi tí ilé ẹjọ́ bá dárúkọ wọn bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀sùn tó fi kàn wọ́n nípa 18 count charges tí Bàbá Fẹ́mi Fálànà àti Fatima kọ̀rọ̀jọ́gbọ́n tó máa ń da àwọn akọ̀ròyìn láàmú lọ́ bá múra wọn ní méjì méjì lórí àwa kọ̀ọ̀kan, especially èmi ọmọ bàbá gbàgede ìmọ̀ tẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí orúkọ tèmi Rẹ̀bílà Lawal. Ẹ bá gbọ́ tí ẹni tí ó ń sọ̀rọ̀ nígbà tá à ń ṣe àwọn àkálẹ̀ wa ìkan pè ní àtùpà, because àwọn nǹkan tó sọ nínú kóòtù lẹ́nu ló jẹ́ kí n dárúkọ ẹ̀ pé àtùpà. Inú mi ò bá dùn táwọn agbófinró tó bá lè máa bá wa ṣe àwọn ẹ̀tọ́ àti ètò tó yẹ fáwọn akọ̀ròyìn. We need to be secured and prevented from assaults torí nǹkan tí wọ́n fojú wa rí ní èní ní State High Court. Òun sọ wípé ìyẹn àtùpà ni mò ń kóòtù nǹkan tó sọ, àwa ti gba owó, à ń sọ nǹkan tí a ò rí, nǹkan tí ò ṣẹlẹ̀ ní kóòtù là ń sọ. Ẹ jọ nítorí tọlọ́run, ilé ẹjọ́ ò tí ì jókòó, wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, a fẹ́ kálẹ̀ bá ṣe ń kálẹ̀. Ẹ dẹ̀ rán àwọn èèyàn méjì méjì ti journalist kọ̀ọ̀kan lónìí. We got intimidated. Bá ṣe move non trail wa, kí la gbé? Kí ló kàn yín nípa iṣẹ́ títí wa? Tó bá dá yín lójú pé ẹni tẹ́ ń defend pé kò mọ kínní, ẹ jẹ́ kí kóòtù ṣèdájọ́ fúnra wọn. Tiwa ní ká ti kọ ròyìn gẹ́gẹ́ bó bá ṣe ṣẹlẹ̀. Wọ́n assault àwọn kọ̀ọ̀kan nínú wa lénìí tí àtùpàdé lead team àwọn tó assault journalist. Arọ ẹ̀yin amòfin, ẹ̀yin agbófinró, ẹjọ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ̀mí wa náà ó nídìí láti wà safe àti kó wà protected. Bọ́dẹ̀ ṣe kó wọn wọlé náà la mú fọ́nrán yẹn wá fún yín ní èyí tẹ́ tí ń wò lọ lórí móhùnmáwòrán yín. Ìyáàfin Adépèlé Òjó wọ́n kalẹ̀ sínú yàrá ìgbẹ́jọ́ gẹ́gẹ́ bí aago 10 kọjá ìṣẹ́jú 5. Court registrar, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọṣẹ́, ó máa ka appearances gbogbo wọn dẹ̀ pé Wọ́n dẹ̀ bọ́ sínú dock látòrí Ramon Adédoyin dé orí Adéṣọlá Adédèjì. Padà tí àwọn defence attorneys máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta sí Bàbá Fẹ́mi Fálànà nípa pé ọ̀rọ̀ fiat kò ṣe fiat. Látòrí gbogbo wọn tó wà ní defence team tó fi kan ẹni tó ń defend Adéṣọlá Adédèjì torúkọ ẹ̀ ń jẹ́ Okon Edet Ita, gbogbo wọn pátá ló sọ pé fiat tán fún Bàbá Fẹ́mi Fálànà òun dà, àwọn ò rí. Wọ́n ti gbàgbé ni, ṣùgbọ́n ìgbà tó kan àsìkò Bàbá Fẹ́mi Fálànà láti sọ̀rọ̀, kó tó di pé Bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀, wọ́n lẹ́nìí Bàbá Fẹ́mi Fálànà wá fi òpin sí gbogbo awuyewuye tó wà lórí ọ̀rọ̀ fiat tó ṣe fiat pé kò sí kankan nínú yín, ẹ̀yin colleagues mi tẹ́ jẹ́ SAN tẹ́ wà nínú ilé ẹjọ́ yìí lónìí, tó ní àṣẹ láti authorize àwọn láti mú fiat wá sí ilé ẹjọ́. Tẹ́ bá gbàgbé, ẹ jẹ́ káwọn rán yín létí pé Ọ̀ṣun State Attorney General tó authorize àwọn káwọn wá take proceedings lórí ẹjọ́ yìí, níbi táwọn ti take ẹjọ́ yìí, níbi táwọn ti gbà á, invitation tó fáwọn àtìgbà táwọn tún ka constitutional rights tó permit àwọn láti wà lórí ẹjọ́ yìí, kò sí kankan nínú constitution náà nípa ọ̀rọ̀ law lórílẹ̀‐èdè Nàìjíríà tó fún àwọn colleagues láti opposition team láṣẹ pé dandan ni káwọn mú fiat wá sílé ẹjọ́. Àwọn dẹ̀ rí nínú lábẹ́ òfin pé ẹni tó lè ní káwọn mú fiat dandan gbọ̀n wá sílé ẹjọ́ lénìí ọ̀ lórí ẹjọ́ yìí, òun ni Ọ̀ṣun State Attorney General. Attorney General nìkan ló lè ní káwọn mú fiat wá. Tí ò bá yé wọn, Bàbá Fẹ́mi Fálànà tó tẹ̀síwájú, wọ́n ṣàlàyé, wọ́n yànnàná. Ìgbà yẹn ní pápín tá ò gbọ́rọ̀ kankan mọ́ lórí fiat ò ṣe fiat. Nígbà tí Bàbá Fẹ́mi Fálànà fi microphone sílẹ̀, ẹni tó ń ṣojú fún ìkan nínú àwọn defendants, I think the fourth and sixth defendant, Murtala O. Abdulrasheed, wọ́n ní àwọn ò sọ pé ọ̀rọ̀ fiat ò ṣe fiat àbí kankan tí Bàbá Fẹ́mi Fálànà sọ, but nǹkan táwọn sọ ni pé àwọn fẹ́ rí authentication fiat. Mic túbọ̀ sọ́wọ́ Bàbá Fẹ́mi Fálànà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àgbà amòfin lórílẹ̀ Nàìjíríà tó ń ṣojú ẹbí olóògbé Timothy Adégòkè. Fẹ́yìn tẹ́ bá ṣe ń bá wa ká lọ, nǹkan tẹ́ ń wò náà ni bí ẹjọ́ ṣe lọ lénìí ní State High Court Room 1 lórí ikú òjijì tó pa Timothy Adégòkè sí Hotel Hilton Honors and Hotel nílùú Ilé-Ifẹ̀, tí Dr. Ramon Adédoyin tó jẹ́ olùdarí hòtẹ́ẹ̀lì náà, tọ́mọ Rahim Adédoyin at large tó jẹ́ manager sí hòtẹ́ẹ̀lì náà. Ní ìtẹ̀síwájú fífa kó tóra wọn kó má tóra wọn, Ìyáàfin Adépèlé Òjó náà ń dá sí gẹ́gẹ́ bó ṣe yẹ kán dá sí. Wọ́n dẹ̀ agree pẹ̀lú gbogbo nǹkan tí Bàbá Fẹ́mi Fálànà tán clarify, torí wọ́n gbọ̀n yékéyéké, ó tóra wọn. Àbágbọ́n nǹkan mọ́ láti defence team. Wọ́n ní sọ́n ní objection, wọ́n ní no. Sọ́n ní àyọkúrò, wọ́n ní no. Ìgbà tí gbogbo ẹ̀ size ara wọn dédé, ẹnìkan tó tún ṣojú first defendant, first defendant is Dr. Ramon Adédoyin. Ẹnìkan tó tún ṣojú first defendant, first defendant is Dr. Ramon Adédoyin. Kéèké ẹlẹ́dàá la mọ̀ tẹ́lẹ̀. Láwọn àsìkò kọ̀ọ̀kan, àgbà amòfin náà Yusuf náà máa ń wá náà wá gba mic. Wọ́n ní lóòótọ́ ẹ̀kọ̀ọ̀kan làwọn máa ń wá sí ilé ẹjọ́ lórí ẹjọ́ yìí, ṣùgbọ́n ìgbà táwọn wá rí pé kíní yìí ó búrẹ́kẹ́ lórí pé ẹ̀mí innocent person ó lọ sí ẹjọ́, ó lọ lórí ẹjọ́ tí ó ń lọ lọ́wọ́ yìí, ó ṣe ní láàánú pé kò yẹ kí ẹjọ́ náà kó lọ bó ṣe ń lọ yìí, àti pé ẹ̀tọ́ tàwọn lábẹ́ òfin gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbà wọ́n fún lórí ẹjọ́ yìí ni pé káwọn defend wọn mú wá sí ilé ẹjọ́ yìí against àwọn defendants táwọn lawyers wọn sọ wípé wọn ò lẹ́jọ́ jẹ́. Ẹjọ́ èèyàn wọnú ilé ìtura tí ń ṣe Hilton Honors and Hotel, òkú ẹ̀ náà gbé jáde. Pápánbarì, ẹ tí wọ́n sọ pé first defendant tó fi conspiracy to murder àti murder case kan, ẹni pé kò lẹ́jọ́ jẹ́.
At the scene and confessional statements nínú ilé ẹjọ́ yìí náà ni, pẹ̀lú àwọn date tó jẹ́ ẹ̀rí. Wọ́n sọ, wọ́n yànnàná ẹ̀ nínú ilé ẹjọ́ yìí náà ni. Kí wá ló dé táwọn colleagues àwọn sọ pé kò sẹ́jọ́ lórí ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, èèyàn wọnú ilé ìtura yín jọ lórí ẹjọ́ yìí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo team defence àti prosecution fún gbogbo appraisals tán fáwọn àti oríyìn tán gbé fáwọn báwọn ṣe ti mú ẹjọ́ yìí bọ̀, àti àdúrà tó ń ṣe fáwọn pé k'Ọlọ́run fáwọn ní wisdom láti dá ẹjọ́ yìí lótìtọ́ àti bó ṣe yẹ lábẹ́ òfin, àti ayé ìrọ̀rùn tán bẹ Ọlọ́run fáwọn lẹ́yìn retirement. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn SANs tí wọ́n ti lo time wọn, àǹfààní àtàsìkò lórí ẹjọ́ yìí. Wọ́n ní ní ìtẹ̀síwájú, kó tó di oṣù kan, àwọn máa sọ date tí a ó tún ní àǹfààní láti jókòó fún judgement àti next proceedings lórí ẹjọ́ yìí, torí wọn ò sọ pàtó àsìkò, ìgbà, ọjọ́. Iṣẹ́ bàbá Fẹ́mi Fálànà náà ni pé kí àwọn náà ṣiṣẹ́ tiwọn láti prosecute bó ṣe kàn ṣe prosecute iṣẹ́ yìí. Táwọn èèyàn bá wá ń rí nílé ẹjọ́ báwọn ṣe ń ṣe ẹjọ́ yìí, ẹ má gbàgbé pé colleagues làwọn méjèèjì, iṣẹ́ tó ń gbà wọn fún làwọn ṣe, àwọn ò kì í ṣèyàn búburú. Àwọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ìyáàfin Adépèlé Òjó fún ìfarabalẹ̀, ìfi ọmọnìyàn ṣe àti wealth of experience àti cordial relationship tó fi gba gbogbo àwọn táwọn wà lórí ẹjọ́ yìí. Àwọn rí i pé lóòótọ́ ìyá tó mọ iṣẹ́ yìí dájúdájú ni, tó mọ tìfun tẹ̀dọ̀ iṣẹ́ yìí dájúdájú ni. Lẹ́yìn yẹn la bá gbọ́ tí ìkan nínú àwọn defence attorneys, ìyẹn Murtala O. Abdulrasheed, tó sọ pé ẹjọ́ yìí tá à ń fà àti àwọn evidences àti charges, kò sí kankan nínú ẹ̀ tó prove pé gbogbo àwọn defendant wà guilty. Ibẹ̀ yẹn la ti rò pé, ah, another dimension tún lè léyìí o. Níbo tún ni wọ́n tún mú ọ̀rọ̀ lọ? Ẹ̀mẹ̀ntẹ́ ní Ìyáàfin Adépèlé Òjó àti Bàbá Fẹ́mi Fálànà. I'm not praising or appraising, but mo kàn mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ torí pé tó o bá gbé kalẹ̀, ìwọ náà kọ́ ṣáà ló máa dáa tí ẹni pé kò ti sọ nǹkan tó fẹ́ sọ as your own opinion àti right ẹ lábẹ́ òfin. Ẹni tó tún wá gba microphone lẹ́yìn títí Murtala O. Abdulrasheed, òun ni Dr. Roland Otaro SAN. Àwọn náà bá ní látòrí pathological test tó ṣe fún ara olóògbé tí wọ́n exhumed àti gbogbo evidences tó wà nínú 18 count charges, kò sí èyí tó prove kankan náà àwọn defendant yìí guilty. Pé so òun rọ ilé ẹjọ́ yìí kán ṣe kí ni, kán sọ di null and void, pé kò sẹ́jọ́ lórí ẹ̀, pé kán dànù, kí Ìyáàfin Adépèlé Òjó kán da ẹjọ́ yẹn nù. Ìgbà tí microphone dẹ̀ máa káàkiri káàkiri, la bá gbọ́ tí Bàbá Fẹ́mi Fálànà sọ pé èmi ló kàn láti sọ̀rọ̀. Wọ́n gba mic, wọ́n ní àwọn akẹgbẹ́ àwọn ti sọ̀rọ̀ láti defence team, àwọn táwọn jẹ́ prosecution team, táwọn dẹ̀ jẹ́ lead counsel lórí prosecution team yìí, àwọn ò ní argue lórí nǹkan tó sọ, but Ìyáàfin Adépèlé Òjó, CJ Ọ̀ṣun State, gbogbo count charges táwọn mú wá sí ilé ẹjọ́ yìí against àwọn defendants, táwọn lawyers wọ́n sọ wí, wọn ò sọ pàtó wípé bí a date báyìí náà sún ẹjọ́ dà, àbọ̀jọ́ báyìí náà sún ẹjọ́ dà, ṣùgbọ́n wọ́n nípa àwọn máa communicate next date of sitting lórí ẹjọ́ yìí. Bá ṣe rí mọ́ nìyẹn láti ìlú Òṣogbo ní State High Court Room 1. Kóòtù kún bìbà, wọ́n jù síra wọn tó tóra wọn dáadáa, ṣùgbọ́n ẹ mọ̀ pé kò sí bí òkùnkùn ṣe fẹ́ gba ayé tó, ìmọ́lẹ̀ bíntín tó bá tàn báyìí, òkùnkùn máa paradà ni. Àmúwá fún yín lẹ́ẹ̀kan pé ẹ̀yin agbófinró tẹ wà ní State High Court nílùú Òṣogbo, ẹ jọ̀ọ́, ìdáàbòbò ẹ̀mí àti àlàáfíà àwọn akọ̀ròyìn, journalist, irúṣẹ́ tèmi àtàwọn akẹgbẹ́ mi ta wà ní kóòtù lénìí, a rọ̀ yín, ẹ máa wà pẹ̀lú wa, torí nǹkan tó ń fojú wa rí kò ń ṣe kèrémí. Ọlọ́run ló ń ṣọ́ ẹ̀dá.
Ẹ káwa náà ká ṣọ́ra wa. Ẹ̀yin tó ń rán níṣẹ́ wọlé tòru, ẹ jẹ́ ká rò ó, ibì kan náà la máa gúnlẹ̀ sí nínú sàárè tẹ́nì kò ní bá wa sí ńbẹ̀. Let your conscience speaks for you on every action you take. Never let anyone's action prescribe your reactions that you may regret later in life. Orúkọ tèmi ni Moríire Rẹ̀bílà Làwà fún ìkànnì BGI TV. Ẹ máa bá wa ká lọ, ẹ ṣeun gan.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀, kọ́mọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ó ga o, ntójú àwọn tá a rán lọ, ntójú wọn rí. Èmi ò tiẹ̀ wá tètè gbọ́ pé ọ̀rẹ́ mi lọ sí ọ̀hún. Wọ́n ní ọ̀rẹ́ mi ò jàjà íńtánẹ́ẹ̀tì mọ́, ìjà press dẹ̀ ló kù sí tó jà. Ẹ mọ̀ pé ní ara máa ń ta wọ́n. Kódà lágbára Ọlọ́run, mi ò ní jẹ́ kí Ràbílà lọ níjọ́ judgement. Ará àta la máa rán lọ tí wọn ò tiẹ̀ ní mọ́ra rárá rárá, òun la máa rán lọ torí bígi bá wó síbi tá a rò, àwọn ará bí ajá, torí paymaster wọn ó ní nǹkan tí lọ́bẹ̀ ti bà yẹn. So wọ́n á fẹ́ jà raburabu pé gbogbo ẹ̀yàn oníròyìn tẹ́ gbọ́rọ̀ ẹ síta kíní kan kíní kan. Ṣùgbọ́n mi ò jẹ́ rán Ràbílà lọ, máa wá awẹ́lòmíràn lọ tọ́ọ̀ tí ẹ̀ rí rárá tọ́ọ̀ ní mọ̀ ní tá a máa ṣe nìyẹn. Àtùpà wà jàjà orí íńtánẹ́ẹ̀tì mọ́, àwọn pressmen dẹ̀ ló attack ń gbòòrí pé the die is cast now. Mo rí lórí comment táwọn èèyàn ṣe tó sọ ń sìn lórí ti àárọ̀ tá a ṣe, ẹnìkan sọ ń bẹ̀ pé rí case yẹn máa fẹ́fọ́ Adédoyin, ọmọ ẹnìkan ló jẹ̀bi, kóńbó lọmọ ẹ̀ wá, ọmọ ẹnìkan ló jẹ̀bi, kò sí ìtòkà Adédoyin bẹ̀ níbo. Ẹ rọra já panumọ́ ká máa wò, káwa má preempt judgement. Ta ló ní kán lọ yí receipt? Adédoyin ò mọ̀ pa bọ́n ṣe yí receipt. Adédoyin ò mọ̀ pa bọ́n ṣe change logbook tó wà níjọ́ yẹn. Adédoyin ò sí mẹ́gbà, òun kọ́ ló sọ pé kí chief kí Adéṣọlá kó sọ pé Timothy ò tiẹ̀ wá sọ́tẹ́ẹ̀lì yẹn rárá. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Àwọn tó jẹ́ agbẹjọ́rò Adédoyin gan mọ̀ pé nǹkan ti ṣe wọ́n. Wọ́n mọ̀ pé àwọn ò ní good case. Wọ́n mọ̀ pé kò sí ọ̀rọ̀ nù táwọn rù kiri. Ẹ̀kọ́ fojú mímu hàn. Yes, we don't need a soothsayer, but thank God it is left for Mama Adepele to determine the true value of the case. Ṣadédoyin máa máa lọlé freely ni in the next one month tán bá bẹ̀rẹ̀ judgement ni, àbí ibi tá àrùn náà máa rán lọ? Ẹ jẹ́ á máa wò. If the man is going to be a free man in the next 2 months now, next month ó pẹ́ jù, kí lè ní èní 27, kó tó di 27 of next month, judgement àdé.
Á dájọ́, because màmá ti sọ pé gbogbo ẹ̀ ò lè tó a month tó ń fi máa communicate ìjọ tí judgement máa bọ́ sí. Definitely it is less than a month today tí ọjọ́ judgement máa jẹ́. Let us cross our fingers. Àtẹnìkíní wa, àtẹnìkí, ẹ jẹ́ gbogbo àjọ panumọ́ ká máa wò. Ètò dá mi lójú ni pé ìyá tèmi wò yẹn ò ní fi gbá kan bọ̀ kan nu. That is just it. If she must free Adedoyin, she will tell us the reason, and if she must punish Adedoyin, she will tell us the reason. I am too sure. So ẹ jẹ́ ká jọ máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ó la gbọ́ lẹ́nu bàbá Fálànà yẹn, òun náà la gbọ́ lẹ́nu Ràbílà tó lọ yẹn. Gbogbo ọ̀nà táwọn ẹni gbà tẹ́lẹ̀ ni pé bóyá àwọn lè rí ọ̀nà gbígbà. Wọ́n lè ti rí i pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹni tí wọ́n bá pò, wọ́n ti rí i pé kì í ṣọmọdé. Even the last power tán tún lè lò, wọ́n tún try láti exert ẹ̀ by saying even Falana is stay there is not authentic. And as soon as the court bá ti gbà wọlé pé kò authentic, wọ́n kàn fagilé 18 count, because problem tán ní òní 18 count charges yẹn. Ẹni tí ò bá dẹ̀ wà versatile enough kò lè gbèrú case bẹ́ẹ̀ dìde mọ́, irú charges yẹn kò ní lè. So ẹ jẹ́ ká máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀. All me I know is that dúdú lọ́sàn máa so, and evil that láyé àtijọ́ wọn ní evil that men do lives after them, nísìn lives by them ni. Tó bá yẹ pé Timothy fọwọ́rọ̀ ríkú náà ni, á gbọ́ nígbà tí yàrá máa dájọ́. Tó bá dà pé Timothy wọ́n pa náà ni, á gbọ́ nígbà tí ìyá yẹn bá máa dájọ́. Tó bá dẹ̀ jẹ́ pọ́mọ Adédoyin nìkan ló mọ̀ ń pa ẹ̀, á gbọ́ nígbà tí ìyá bá máa dájọ́. Ẹni tí mo kàn bẹ lọ́hùn fún pé kọ́ lọ́hún ń ṣíjú àánú ẹ̀ wò, tó bá yẹ pé lóòótọ́ ló ń sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀, òun náà ládéṣọlá, òun náà ládéṣọlá, because ọlọ́mọ ẹ̀ka rà ní fẹsẹ̀ sùn. The funniest part ni pé kò tiẹ̀ tún tí ìpẹ́ tọmọ yẹn join wọn kó tó rí nítorí kò tún tí bóyá ló tí lo bóyá lójooṣù yẹn náà ló lóhùn join wọn. Unfortunately for her, nítorí lọ fojú witness rẹ̀, ilẹ̀ tán dẹ̀ náà mu kò sí láàrin wọn. Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa ṣọ̀rọ̀ tiẹ̀. But beside that, ẹgbọ́n tó kù tó torí Adéṣọlá yẹn ló jẹ́ ká rójútu ọ̀rọ̀ ọmọ yẹn, ló yẹ ká rójútu ọ̀rọ̀ ọmọ yẹn ní òfin gbàkànbọ̀ kan nú. Ọmọ yẹn ló lahùn torí pé ó rí pé ẹ̀wọ̀n rèé, ó rí pé ẹ̀wọ̀n rèé, ó rí pé kú rèé, ó dẹ̀ lahùn. Tó a jẹ́ final report ta ní ká mú wá. Àdẹ̀fìgbà tí Ràbílà bá dé lọ́la, lágbára Ọlọ́run, làwa bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ṣe sí wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo tàárọ̀ yìí àti update tá a mú wá lọ́sàn-án yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo mọ̀ pé àwọn kan sìn tí wọ́n sọ pé case tí wọ́n ti kó ní case bọ́gbó, ọkàn wọn ti balẹ̀ sí pé wọ́n máa dájọ́ yẹn lóòótọ́. Semi final láti gbá lọ lẹ́nìí, final la máa gbá next. Ọjọ́ wo ló máa jẹ́ àti ìmọ̀, ó kù sọ́wọ́ ìyá Adépèlé. But I trust you and I promise you one thing pé as soon as tí wọ́n bá ti fún wa ní date, I will come and announce. That is one. Two, ẹnìkan pè mí lénìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ ń wò mí, mi ò ní WhatsApp group o. Bàbá Gbàgede Mọ̀ TV, a ò ní WhatsApp group. Tá bá tiẹ̀ máa ní àṣẹ máa create ẹ̀ ni. Mo rí kan, ẹnìkan pè mí lénìí láti bóyá Canada, as I think, or US. Wọ́n sọ fún mi pé ẹ Bàbá Gbàgede Mọ̀ group yìí yẹn kìíní kan kì mí ò ní group o. Group kan wà tí wọ́n ń pè ní bóyá Gbàgede Ìròyìn àbí Gbàgede kìíní kan. Èmi kọ́ ni mo ní o. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní group yẹn tẹ́ ẹ ń gbọ́ mi báyìí, mi ìmọ̀ ń pa ẹ̀ o. Tán bá fi group yẹn gbá yín, kì í ṣe Bàbá Gbàgede Mọ̀ o. Èní ni first time tí mo gbọ́ pa group yẹn rí, torí mo ní láti sọ fẹ́ni tó pè mí torí ẹ̀ pé kó snap ẹ̀, kó screenshot group yẹn, kó send ẹ̀ sí mi, ni mo fi mọ̀ pé group kan wà tó exist tán dẹ̀ jẹ́ Gbàgede lóòótọ́, bóyá Gbàgede Ròyìn, as I think, gbàgede kinní kan ni. Mi ò sínú, èmi kọ́ ni mo ní group yẹn o. Tán bá ti fi gbá yín, torí tọ́lẹ́ ẹ̀ má dárúkọ Bàbá Gbàgede mọ́ o. I am putting out this disclaimer torí pé nínú group yẹn nìyẹn kọ nǹkan kan síbẹ̀ lénìí tara tó ní tó ti mú fura dání. In fact, in tó prompt àwọn èèyàn láti máa pè mí nìyẹn.
Ó fi group yẹn lẹ̀ normal. Mo rò pé àwọn èèyàn contribute, mi mọ̀ tó ń ṣe ń bẹ̀. Ó wá kọ́ lé ní pé òun máa change group yẹn o, òun máa change reason táwọn fi dá group yẹn lẹ̀ sí nǹkan kan tó wà mouth-watering. Kí ló fẹ́ wà mouth-watering tí kì bá ṣe pé sogúndogójì tí wọ́n máa ń ṣe fi gbáwọn èèyàn? So mo fẹ́ rọ ẹ̀yin tí ẹ wà nú group yẹn, tó bá jẹ́fẹ̀ẹ́ bàbá Gbàgede Ìmọ̀lẹ́ ní tẹ́ fi wà nú group yẹn, ẹ jẹ́ kó di mọ̀ fún yín pé èmi kọ́ ni mo ní group. Mi mọ̀ nǹkan kan pa. In fact, èní ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ pa group yẹn for the first time. Tó bá jẹ́ torí tèmi lẹ ṣe join, èmi kọ́ lẹ̀ rí, èmi kọ́ mo wà ń bẹ̀ o. Ìsídà kẹ́ yọ kúrò ń bẹ̀ ọ́, tó bá sì wùn yín kẹ́ dúró ń bẹ̀. Bọ̀ tí kankan bá ti ṣẹlẹ̀, torí tọ́lọ́n, kẹ́nikẹ́ni má wà pé bàbá Gbàgede mọ̀. Gbàgede Ìròyìn náà ń pè. If I don't mention that group name, ẹ lè mọ̀. Èmi kọ́ ni mo ní Gbàgede Ìròyìn group lórí WhatsApp o, mi mọ̀ kankan pa ẹ̀ o. Oníyanṣẹ́ ọlọ́kàṣọ gbẹ̀yìn tí ẹ gbòyìn náà làdúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ ṣeun o, àdúpẹ́.
Kí ni ibo orígun wo la fi ẹjọ́ náà, ìgbẹ́jọ́ náà sí lénìí?
Lónìí, àwọn lọ́ọ̀yà àwọn tá a pè lẹ́jọ́, wọ́n ń bẹ adájọ́ àgbà, wọ́n fagilé gbogbo nǹkan tí mo ṣe nínú ẹjọ́ yìí nílé ẹjọ́ yìí, nítorí pé àwọn sọ pé Attorney General Ọ̀ṣun State wọn ò gbéṣẹ́ fún mi. Wọ́n nítorí pé mi ò múwèé wá sílé ẹjọ́, lẹ́tà tí Attorney General kọ sí mi. Mo dẹ̀ fi yé ilé ẹjọ́ lónìí pé òfin ò sọ pé kí n mú lẹ́tà wá. Nígbà lọ́ọ̀yà bá délé ẹjọ́ pé òun ní ẹ̀tọ́, òun ní àṣẹ látọ̀dọ̀ Attorney General, kò sẹ́ni tó lè bí nǹkan tá a sọ fúnlẹ̀ ẹjọ́ ni. Adájọ́ ní àwọn máa sọ tẹnu wọn lórí ọ̀rọ̀ táwọn ará bí gbé wá sílé ẹjọ́ ńgbà tí àwọn bá fẹ́ dájọ́ yìí. Ńgbà tá a ṣe yẹn tán, àwọn lọ́ọ̀yà gbogbo àwọn tá a pè lẹ́jọ́, wọ́n ń bẹ adájọ́ pé kó fi àwọn èèyàn wọn lẹ̀ pé wọn ò ṣẹ̀ lábẹ́ òfin. Àwa dẹ̀ sọ fún adájọ́ lónìí pé gbogbo àwọn tá a pè lẹ́jọ́ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ kàn wọ́n, nítorí pé Adégòkè ó wọ hòtẹ́ẹ̀lì ibi tá à ń pè nílé ìtura òkú.
Yá, kí n tó lọ, mo rántí nǹkan kan. Nǹkan kan ló sọ sí mi lẹ́mìí. Gbogbo ọ̀nà ni àwọn family Adédoyin náà ti ń gbà níta, yàtọ̀ fún inú ilé ti kóòtù. Gbogbo ọ̀nà náà ń gbà níta láti rí i pé àwọn wọ́nà àbáyọ. Ara ẹ̀ ní àbúrò ẹ̀ tó ń bẹ̀bẹ̀ lánàá, fídíò tẹ wò lánàá, mo fẹ́ gbé wá nítorí àwọn tí wọn ò wo fídíò àná. Definitely wọ́n ti rìn àwọn ọ̀rìn kan níta lórí báwo làwọn ṣe lè lo ẹsẹ̀ kí case yẹn lè wọgbó. Mo tún fẹ́ ká play ìyá yẹn tó ń bẹ̀bẹ̀ on Adédoyin's behalf. Definitely wọ́n ti ríbi tọ́rọ̀ ń lọ kó tó di pé ìyá yẹn jáde ń wá bẹ̀bẹ̀, tó dẹ̀ tún sọ pé Adédoyin is innocent. Mo ṣẹ̀ wá reason sí ni pé o reason tó fi ń ṣe tó ń ṣe rè, torí pé wọ́n ti rí páwọn lọ́ọ̀yà yẹn ti lahùn fún wọn wípé kò sí solution nú ọ̀rọ̀ yìí. Ẹgbọ́n kan tí ìyá yẹn wí o, mo fẹ́ fi yín lẹ̀, mo kàn sáré wá kí n wá fi yẹn kún ni wípé ìdí tó máa fi jẹ́ nìyẹn tó fi jẹ́ kó ṣe jáná ní ìyá yẹn jáde kóòtù kú ọ̀la. Ẹ wo tí mò ń sọ ni.
Abanijẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Tẹ́ ẹ bá ju Adédoyin lọ, ẹ ju Ọlọ́run lọ. You are just punishing Adedoyin, Dr. Ramon Adedoyin, for nothing, for what he did not do. And I want you to remember that the innocents are suffering because of this man. Tá a bá ṣẹ̀yìn, ẹ dáríjì wá o, ẹ dẹ̀ ju Ọlọ́run lọ. I have been trying so many times to make attempts, but it looks like I've been so quiet about what is going on right now. But the Spirit of the Lord says to me, I have to talk. Let's call a spade a spade. The innocent ones are suffering because of this man.
Tí Adédoyin bá ṣẹ̀yìn, kẹ́ dáríjì Adédoyin o. Kẹ́ rántí wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń jẹ ló ń mu lábẹ́ Adédoyin. Kẹ́ dẹ̀ rántí pé Adédoyin láwọn family, ó níyàwó, ó láwọn àbúrò, ó láwọn ẹ̀gbọ́n, ó láwọn ọmọ bàbá, ó láwọn ọmọ ìyá. Tádédoyin bá ṣẹ̀yìn, kẹ́ dáríjì Adédoyin o. Adédoyin ò pa ènìyàn, kò rányàn lọ pa ènìyàn o. This is a setup. This setup came from where tó ti kó gbogbo ilé ayé ẹ̀ síbẹ̀, tó fi kó bí everybody ṣe ń travel, tí everybody ń lọ tó ń bọ̀. Adédoyin ó decide láti dúró nílé Ifẹ̀. Tí ẹ bá ju Adédoyin lọ, Ọlọ́run jù yín lọ. You are punishing a lot of people because of this situation. Ọlọ́run bẹ o, Ọlọ́run bẹ, ènìyàn sì wà. Tó bá jẹ́ lótìtọ́ ni Adédoyin pa ènìyàn tàbí tó rányàn lọ pa ènìyàn, ó fi gbogbo ilé ayé ẹ̀ búra, ó fi gbogbo ohun tó ní láyé àti lọ́run, ó fi búra bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Adédoyin ò pa ènìyàn, tí ẹ ń suffer Adédoyin níbi tó wà, for more than one year you have been suffering this man. They didn't even give him the opportunity to come and receive his medical needs. Ah ah. Tí ẹ bá bẹ̀rù ènìyàn, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Adédoyin fún gbogbo ilé ayé ẹ̀, ó fi sí Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ náà lógún dẹ̀ ti wá, Ilé Ifẹ̀ lógún ti wá. Ah ah. Ẹ jẹ́ ká ronú pìwàdà o. It's not too late for us to think about this. Alẹ́ ò tí ì lẹ́ o, alẹ́ ò tí ì lẹ́ rárá rárá. Regardless of the situation, this is Ọlọ́run ló mọ gbogbo ohun tẹ́dá kò mọ̀. Ó ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi ṣe ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọ̀hún, òòrùn ń fò, òòrùn dé òòrùn fi mọ̀. Ó ní kò sí ohun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́. Ó ní ìró wọn sì la gbogbo ayé já. A lot of people are suffering because of this man. You are punishing this man for what he did not know about. I'm telling you right now, gẹ́gẹ́ bí ọmọ ìyá, nígbà tí ìyàwó Adédoyin wà lọ́dọ̀ Adédoyin, Adédoyin fi Bible ṣe, ó fi Bible, ó fi Kùránù sọ, Kùránù tó gbójúlé, ó fi sọ fún gbogbo gbogbo orílẹ̀-èdè yìí pé òun ò pa ènìyàn, òun ò rányàn láti lọ pa ènìyàn. A lot of people are suffering. Tí Adédoyin bá ṣẹ̀yìn, ẹ foríjì Adédoyin o. Ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń suffer, òṣìṣẹ́ ń suffer, ilé-iṣẹ́ ń suffer, àbúrò ń suffer, ẹ̀gbọ́n ń suffer, onílé ń suffer, àlejò ń suffer. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ bá wa bẹ àwọn tó bá yẹ kí message yìí dọ́dọ̀ wọn, kẹ́ dáríjì Adédoyin o. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín o. Mo fi orúkọ Bàbá, orúkọ Ọmọ, orúkọ Ẹ̀mí Mímọ́, orúkọ mẹ́ta lọ́kan ni mo fi bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì Adédoyin o. Adédoyin ò pànìyàn, kò dẹ̀ rányàn lọ pànìyàn o. Ẹ bá mi dáríjì Adédoyin o. Ẹ bá mi dáríjì o, ẹ bá mi dáríjì o. Mo fi Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì o. Ẹ máa rí mi pé I just left everything in the hand of God, but this cannot be going on. Bí ọba ayé ò rí ẹ, ọ̀run wò ẹ́. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ó ń wo gbogbo wa o, ó ń wo gbogbo wa o. Ẹ jẹ́ ká ronú pìwàdà o, ẹ jẹ́ ká ronú pìwàdà. Ẹ jẹ́ ká ro ohun tí Adédoyin ṣe sílé Ifẹ̀ o. Ẹ jẹ́ ká ronú pìwàdà o, ẹ jẹ́ ká ronú pìwàdà o, ẹ jẹ́ ká ronú pìwàdà. I think this is the beginning of my record, and I know I have God, and when I have God, I have everything, and I know that my God liveth. Ohun tí mo wá bẹ̀ yín fún, tí mo wá sórí Facebook mi fún, ni pé ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì Adédoyin o, kí Ọlọ́run kẹ́yìn náà lè rojú, kẹ́ lè ráyè, kọ́kàn yín lè balẹ̀ o. Àlàáfíà ní fún yín o, àlàáfíà ní fún ìránṣẹ́ Olúwa.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run.
Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.